Aláàfin kàn ń bẹ́ ni. Wọ́n ń yọ ayé ìsìn, wọ́n ti ń yọ ọba o. Wọ́n lè yọ ọba lóyè o. Ayé àtijọ́ ní ọba tó bá kan tó bá kan ò bá wàjà, ọba kan mi ò jẹ. Ayé àtijọ́ ni. Ipò bàbá yín, ipò bàbá gbogbo èèyàn ló wà. Kò sọ ọmọ tó bá yẹ lọ́wọ́ wò, ọmọ àlè ni. Ọba Ọwọ́ Adéganṣọ́ ó jókòó sí pẹ̀bí bó ṣe yẹ kó jókòó sí pẹ̀bí. Ìgbà kan mo gbọ́ gẹ́gẹ́ bí ìtàn gbà tá à ń gbọ́ story káàkiri gbà ẹ̀, ó travel, ó lọ, ó tún dé, ó tún lọ, ó tún dé. Àwọn tó ń sọ̀rọ̀ láàfin Ọ̀ọ̀ni, àwọn tó ní làákàyè jù, làákàyè wọn ó ti jiná jù. Gbé wá bí ìtẹ̀tẹ̀ ń sọ yẹn, ọ̀kan lọ́mọ Yorùbá kọ́ láàfin jẹ́, ọ̀kan lọ́mọ Oòduà ni, ọ̀kan lọ́mọ Orísun. Nǹkan tó túmọ̀ sí nìyẹn.
Ẹ̀yin èèyàn, ẹ jọ̀ọ́, ẹ sáré fún mi ní ìṣẹ́jú kan. Orin Àlàní Nightingale, Ajágbéegun, ẹ jọ̀ọ́, ẹ máa fẹ́ kí kálukú ká múra sílẹ̀ lórí orin Ajágbéegun, kẹ́ ẹ lọ́ọ́ máa follow ẹ̀, kẹ́ ẹ gbọ́, kẹ́ ẹ wò ó. Orin Àlàní Nightingale ní YouTube, ẹ lọ tẹ̀lé wọn bẹ́ẹ̀, subscribe fún wọn bẹ́ẹ̀. Wọ́n wà ní Facebook, TikTok, Àlàní Nightingale. Orin wọn yẹn, Ajágbéegun, give away ń bọ̀ lórí ẹ̀, give away ń bọ̀ lórí ẹ̀. Ajágbéegun, tẹ́ bá mọ orin yẹn tó bá tásìkò, torí ẹ ní láti máa wo ìkànnì wa náà ní gbogbo ìgbà àtìgbà gbogbo. Láìpẹ́ á kéde àsìkò tí give away tí ó bẹ̀rẹ̀. Orin Ajágbéegun, ẹ lọ gbọ́, kẹ́ follow ẹ̀, ẹ lọ gbọ́, kẹ́ follow ẹ̀, kẹ́ subscribe fún wọn. Àlàní Nightingale, Ajágbéegun, ẹ ṣé.
How y'all doing, beautiful people? I am glad to bring it to you that the song that we have all been waiting for, that is Ajagbe Egun, is now available on all streaming platforms. That is Ajagbe Egun by Alani Nightingale. Just go right there, search Ajagbe Egun by Alani Nightingale. It's available for streaming and you can share with your folks too. However, for those of you who are unable to win some things in the last challenges that we threw, in the last giveaways that we did, don't worry about it. I mean, we got more giveaways to do. I mean, there are a lot of goodies. I mean, smartwatches or phones, or these are Apples, and they are pretty much unopened. A lot of things, Apples, iPads, and all whatnot. So what do you got to do to participate? Just go and listen to the new song, Ajagbe Egun by Alani Nightingale. Like I said, it's available on all streaming platforms because we are going to be throwing some challenges. We are going to be throwing some questions about this song very soon. So just be ready, keep in touch. Very soon, we are going to be doing some more challenges and we will be doing a lot of giveaways. Bye for now and thank you.
Mo kí ẹ̀yin tẹ́ ń wò wá jákèjádò àgbáyé. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí, ẹ tún wò lónìí Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Mo wà pẹ̀lú Barrister Yomi Ṣọláńkẹ́. Ẹ kú dédé wòyí.
Ẹ mú kí ẹ̀yin yẹn wa, Ọlọ́run á gbàdúrà wa.
Àmín.
Yóò dẹ̀ ní tiwa.
Àmín. Ọ̀rọ̀ Aláàfin Ọ̀yọ́ àti Ọọ̀ni tilé-Ifẹ̀, àwọn èèyàn ní ìkọjáàyè òórùn kẹ̀kẹ́, òórùn orí kẹ̀kẹ́, ṣé bẹ́ẹ̀ lọ̀rọ̀ yẹn?
Ẹ ní ti òdodo, láì dènà pẹnu, ìkọjá yìí ni. Níbo ni ìkọjá yìí ti bẹ̀rẹ̀? Àkọ́kọ́, nípa kíkọ lẹ́tà àbí tí wọ́n issue statement, àtẹ̀jáde wípé oyè ọ̀kan lọ́mọ ilẹ̀ Yorùbá tí Ọọ̀ni fi jẹ pé kò hàn lẹ́tọ̀ọ́ sí, àkọjá àkọ́kọ́.
Àtẹ̀jáde.
Ẹlẹ́ẹ̀kejì wípé wọ́n tún fún wọn ní wákàtí 48 láti sọ pé wọ́n ò sọ bẹ́ẹ̀ mọ́, ìkọjá yìí kejì ni. Báwo ló ṣe jẹ́? Níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ nínú ìtàn Oòduà, ipò Oòduà ni Ọ̀ọ̀ni wà. Oòduà dẹ̀ ní bàbá Yorùbá. Oòduà ní bàbá Yorùbá. Ọọ̀ni ní aṣojú Oòduà. So Aláàfin òun ni àbígbẹ̀yìn nínú ìtàn, bóyá ọmọ Ọ̀kànbí o àbí kò sọmọ Ọ̀kànbí ló jẹ́ o, tàbí àbígbẹ̀yìn o, àbígbẹ̀yìn ṣá ni. Òun lọmọ keje Tá à ń pè ní Ọ̀rànmíyàn nínú ìtàn sí bàbá Yorùbá. So Ọọ̀ni bàbá Yorùbá, Aláàfin ọmọ Yorùbá ni. So nígbà tí ọmọ wa ń sọ fún bàbá ẹ̀ wípé kò lẹ́tọ̀ọ́ àti sọ pé òun fi èèyàn jẹ oyè tá a máa pè ní títí ilẹ̀ Yorùbá, àrífín ni tí ò jẹ́ pé tí ò gbọ́dọ̀, kò yẹ kó wá láti ọ̀dọ̀ Aláàfin. Ṣùgbọ́n ẹ mọ̀, nígbà téèyàn bá ti ń bá àwọn èèyàn tí ò jẹ́ kó bá rìn, àwọn tí ò mọ ìtàn, àwọn tí ò lẹ́kọ̀ọ́, tó bá ti jọ ń rìn, òun náà máa hùwà tí ò tọ́ ni. Àtijọ́ tí Aláàfin tó ti lọ di pé nígbà tó máa mú ọ̀rẹ́ kòríkòsùn, ọba Ìwó ni wọ́n lọ mú, ọba Ìwó tó ń fagbó lójú gbogbo àgbáyé orí tí wọ́n tún fídíò. So irú ìwà wo ló máa wò? Àwọn náà ó yẹ ká chẹ́ẹ̀kì Aláàfin dáadáa bóyá òun náà ń ṣe bẹ́ẹ̀, torí pé ọmọ tó bá níwà ọmọlúwàbí tí òun fa nǹkan kan kò jẹ́ kó sọrú ọ̀rọ̀ bẹ́ẹ̀ jáde. Àwọn Yorùbá dẹ̀ bọ̀, wọ́n ní kò ní burú sí kí bàbá sọ pé ó dọwọ́ ọmọ òun lọ́rùn, kó wá dípọ̀ ọmọ ló ń sọ fún bàbá ẹ̀ pé gbẹ́nu ẹ sàn. Ìyẹn ò ń ṣe nǹkan tí wọ́n kọ́ wa nílẹ̀ Yorùbá.
Yorùbá máa ń sọ wípé bí ìlú kan tàbí ìlú kan tàbí ilé kan bá ń tòrò, wọ́n ní ọmọ àlè ibẹ̀ ni ò tí ì dàgbà. Ṣọ́mọ àlè ibẹ̀ ló wá dàgbà yìí ni. Ẹlòmíì òun kàn wálé ayé wá jìyà ṣáá ni. Olówó tó fi lè ra oúnjẹ o, kò ní jẹ oúnjẹ rẹ̀, kò ní jẹ oúnjẹ gidi sínú ayé ẹ̀. Ìwọ náà wọ ẹja kíká, ẹja dúdú, ẹja borí, edé, pọ̀nmọ́, ayé mi ò tí gbogbo ẹ̀, ẹja kíká tó dá ipa ńlá. Fotimaj African Foods náà ní nọ́mbà wọn ló wà nísàlẹ̀ tó ń rí yẹn. Ẹja, ẹran, ẹran ewúrẹ́ wà ń bẹ̀, ìgbín, gbogbo ẹ̀ ó ṣara lóore. Dákunjọ́ jẹun sáyé ẹ̀, kì í wá ṣe kó o jẹun lásán, jẹ oúnjẹ gidi. Fotimaj ni ó pè, nọ́mbà wọn wà ń bẹ̀. Fotimaj ni ó pè, wọn ò bọ̀ kó ránṣẹ́. UK wọ́n wà ń bẹ̀, wọ́n wà ní Nàìjíríà ń bí náà. Ìwọ ṣáà ti pe nọ́mbà yẹn, jẹ́ kó wo ń wà kó bọ́ ńlé gan. Wo ìrọ̀rùn ló bá dé, jayé orí ẹ o. Bákan náà Fotimaj shea butter wà. Àwọn òrí jẹ́ pé tó bá fi para báyìí inú yóò máa dùn ni, wọ́n máa ní kí láṣìírí ẹwà ẹ. Fotimaj shea butter náà ni. Pè wọ́n, pè wọ́n, pè wọ́n lu ayé rẹ̀.
Ẹ bí ó jọ gàtẹ́ kò jọ gàtẹ́ ni, wọ́n ló ń fẹsẹ̀ méjèèjì tí ro gàtẹ́gàtẹ́ ni. Ní kó tó di pé Aláàfin eléyìí tó kó tó di pé ó ná gorí àpèrè, Aláàfin tó lọ tó gbọ́dọ̀ pé wọ́n tẹ̀tú jẹ́ bàbá ní ọjọ́ orí sí Ọ̀ọ̀ni ìrìṣà tó wà ńbẹ̀ yìí, tó wọ́n máa kí Aláàfin, tó wọ́n máa kí Ọ̀ọ̀ni, wọ́n máa dìde, wọ́n jọ máa kíra wọn. Wọ́n sọ pé kí ló ń ṣe ọmọdún mélòó ní ẹ, irọ́ o. Wọ́n kí i nítorí pé kí ni bàbá dáadáa tó mọ nǹkan tó ń pè láṣà. Then ẹni tó wá dé yìí, bóyá ìtàn àtijọ́ pé ẹ Ọ̀rànmíyàn, àwọn Ọ̀yọ́ empire nínú ẹ̀rọ kan, ọ̀rọ̀ bí lóde òní bí ajagunbalẹ̀, ìwà tó ń wù nìyẹn.
Ìyẹn àwọn
nígbà yẹn Ọ̀yọ́ empire, yes, ajagunbalẹ̀.
Pé ajagunbalẹ̀ lára Ọ̀yọ́.
Ìwà ajagunbalẹ̀ náà wù ńgbà yẹn, because nǹkan tí ò kàn wọ́n, ìlú onílùú ẹ fẹ́ gbà á, ẹ máa ní kó máa sọ nǹkan fún iṣẹ́ táwọn ṣe sí. Ọ̀bádẹ̀rẹ̀ tó jẹ́ Ọ̀ọ̀ni tó jẹ́ Oòduà, ìdí nìyẹn gan tí Oòduà fi sọ pé ìwọ ló máa ṣe àkóso ọ̀hún yẹn, ló máa ṣàkóso ilẹ̀ lọ́hùn, tó fi di pé ó sọ pé Aláàfin, torí pé ọmọ kan ọmọ jàgídíjàgan ni. Má bínú o, pé kó dàbí pé ó fẹ́ dàbí insult, ṣùgbọ́n nǹkan tó ti lọ, ó ti lọ.
Àwọn èèyàn ní àfúrá ni wọ́n ní ìgbà tó bá ti di pé ìbí èèyàn bá ti mú awuyewuye dání, wọ́n ní kò sí bí ìdàgbà ọrú ọmọ bẹ́ẹ̀ náà ò ṣe ní máa mú ọ̀wù ọ̀wù dání. Kí lẹ rí sàárín yẹn?
Ibẹ̀ yẹn ò yé mi dáadáa o.
Ìbí èèyàn, nípa ìbí, nípa Ọ̀rànmíyàn táwọn míì ní Ọ̀rànyàn, nípa bí ọ̀rọ̀ ṣe rí, àwọn kan ní ọmọ kinní kan ní kì í sọ ọmọ kinní kan, igbá kan àwo kan, àárín yẹn tá a bá wò dáadáa.
Kò sí rọ́ńbẹ́.
Ìgbà míì náà, orúkọ náà á tún máa dààmú èèyàn.
Bí báwo?
Kò sí orúkọ tí èèyàn bá jẹ́ náà tí ò tún dààmú èèyàn, tàbí bí wọ́n ṣe bí èèyàn, kò sí bí ò ṣe ní máa jẹyọ nínú ayé èèyàn ẹni yẹn. Nínú ìtàn Ọ̀rànmíyàn náà, oríṣiríṣi nǹkan náà wíwú wà ńbẹ̀ lóòótọ́. Ẹni tí ó jẹ́ bàbá ńlá bàbá bàbá ńlá bàbá Aláàfin tó fi lẹ́tọ̀ọ́ sí orí ipò nísìn. Ṣùgbọ́n wọ́n ní bí ayé, bí nǹkan bá ṣe ń lọ la ṣe máa ń sọ̀kò ẹ̀.
Ayé ló à ń tọ̀.
Táyé bá ṣe ń lọ láwọn àwọn àtọ̀. Nǹkan tó wà lóde ayé òní kò fi àyè gba nǹkan tí Aláàfin sọ lónìí. Yes, àwọn kan sọ pé ẹ wọn lẹ́tọ̀ọ́, Ọọ̀ni kò lẹ́ ó ní Ọọ̀ni kò lẹ́tọ̀ọ́ sí láti sọ pé ọ̀kan lọ́mọ ilẹ̀ Yorùbá. Àwọn kan sọ pé ó jẹ́ kókó wọn ní ilẹ̀ ọ̀kan lọ́mọ ilẹ̀ Oòduà ni. Ta ló Oòduà? Ta ní Yorùbá?
Ta ló Oòduà, ta ní Yorùbá?
Bẹ́ẹ̀ ni, Oòduà ní Ọọ̀ni ń ṣojú nísìn. Ta ní Yorùbá? Ọmọ tí Oòduà bí, àwọn ọmọ ẹ̀ ní Yorùbá. Kí ló wá dé tó ní láṣẹ láti sọ pé òun fi jẹ, òun fi èèyàn jẹ oyè Oòduà? Oyè kan dẹ̀ ní Aláàfin ní
Oyè wo nìyẹn?
tó lè sọ pé tilẹ̀ Yorùbá, òun ní Ààrẹ Ọ̀nà Kakanfò. Kí dẹ̀ ní oyè Ààrẹ Ọ̀nà Kakanfò ńgbà yẹn? Oyè oníjagunjagun ni, olórí ogun láàrin lọ́dọ̀ Aláàfin
Nígbà náà.
Torí ẹ̀ náà ni wọn kò sẹ́ni tó lè máa sọ pé òun fẹ́ fi ẹnìkan jẹ ààrẹ. Ó lè fẹ́ jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò àdúgbò wọn o, ṣùgbọ́n kò lè fi jẹ pé ti Yorùbá ni, torí pé ọ̀dọ̀ Aláàfin ni ẹ wà. Ṣùgbọ́n lẹ́yìn yẹn, kò sí gazette kankan wọ́n sọ pé judgement wà, pé judgement náà wà.
Ẹ má bínú.
Judgement wo ló wà ló sọ bẹ́ẹ̀ pé Aláàfin ló lẹ́tọ̀ọ́ àti máa?
Torí arínú lẹ́tà yẹn wọ́n kọ́ bẹ́ẹ̀, Ọlọ́run ṣe amòfin
Ẹ kàn gbé judgement yẹn jáde, kàn jẹ́ ká rí ibi tí ó sọ pé òkè àwọn Aláàfin ló lẹ́tọ̀ọ́ o láti fi ẹnikẹ́ni jẹ oyè tó máa pè ní Yorùbá, ilẹ̀ Yorùbá o.
Ṣé ẹ mọ̀ wò pé tí Ààrẹ Ọ̀nà Kakanfò náà ń tọ́ka sí bẹ́ẹ̀?
Ààrẹ Ọ̀nà Kakanfò ibi it is gẹ́gẹ́ bí àwọn ẹgbẹ́ ìṣẹ̀lẹ̀ kan, nítorí pé kí ni oyè yẹn, àárín òun àwọn òun fúnra ẹ̀ tó yẹ pa Aláàfin nígbà yẹn, àwọn ni wọ́n gbé oyè yẹn jáde fúnra wọn. Kì í ṣe pé oyè tó ṣẹ̀ láti ilẹ̀ Oòduà látọ̀dọ̀ bàbá Aláàfin, kì í ṣe pé ìtàn sọ pé oyè kì í ṣe oyè spiritual. Fún àpẹẹrẹ ìsìn, wọn wá dọ́gbọ́n tó pin nítorí ìjọ̀gbọ̀n tó wà láyé ìgbà yẹn, ó pẹ̀lú nǹkan tó ń ṣe, wọ́n ṣe dá Ọ̀yọ́, tó ń ṣe dá Ọ̀ṣun State sílẹ̀, torí pé gbogbo ẹ̀ wà lójú kan tẹ́lẹ̀ ni náà ṣe wá pín wọn sí méjì wókè yá kí ẹ̀yin kọ́ọ̀nì wà ní Ọ̀ṣun, kí lè wà ní kábọ̀sibọ́sí Olúbàdàn náà tún wà lóyún ìtọ́ ń pè lọ́yọ̀ọ́ State lónìí, Olúbàdàn náà wà ń bẹ̀ o. Ó pẹ̀lú náà àwọn ọmọ Ṣọ̀ún náà wà ń bẹ̀ o, tó pẹ̀lú náà àwọn ọmọ o, Aláké wà ń bẹ̀ o, Olówu wà ń bẹ̀ o, tó pẹ̀lú náà àwọn ọmọ o, tí gbogbo wọn náà dẹ̀ lọ síwájú, lọ sókè lọ́hùn, lọ sókè lọ́hùn.
Ṣọ̀ún náà wà ń bẹ̀ o.
Ṣùgbọ́n nígbà tí èèyàn bá ti wá ń wòye pé agbára mi ó pọ̀ ju bákan lọ, òun náà ló á máa níṣòro. Láyé ìgbà yẹn gan, spiritual head ni Ọọ̀ni jẹ́ sí gbogbo Yorùbá, ní gbogbo ilẹ̀.
Spiritual head.
Aláàfin pé nítorí pé ó ń ṣe gba kíní bí gba empire ń bí administrative kíní bí kingdom oníjọba làwọn yẹn tó ń gbàṣàkọlẹ̀ lọ́wọ́ àwọn èèyàn, gbàṣàkọlẹ̀ káàkiri ọgbẹ, but ìyẹn wàá túmọ̀ sí pé ọmọ ju bàbá ẹ̀ lọ. Ọmọ ò ju bàbá lọ o. Ìdí bàbá náà ti ọmọ ti bá kinní kan ló ti bá worowóró méjì o.
Àwọn kan sọ pé bóyá wọn ò ṣe àwọn àlàyé kan fún ọba Ọ̀wọ́adé nígbà táwọn à ń pè bí pé bóyá òun ló fa gbogbo eléyìí tí ń ṣẹlẹ̀.
Ẹ kì í ṣe pé wọ́n lè tọ́ba ní wọn ò ṣe, ṣùgbọ́n tọ́ba tún wo ṣé ọba Ọ̀wọ́adé gan ṣé ó jókòó sí pẹ̀bí bó ṣe yẹ kó jókòó sí pẹ̀bí? Ìgbà kan mo gbọ́ gẹ́gẹ́ bí ìtàn gbà tá à ń gbọ́ story káàkiri gbà ẹ̀, ó travel, ó lọ, ó tún dé, ó tún lọ, ó tún dé. Tó bá gbọ́ jókòó sí pẹ̀bí dáadáa, Tí wọ́n kọ́ ẹ̀kọ́ tó jẹ́ kán kọ́ nípẹ̀bí, á mọ àwọn bí ìtàn ẹ̀ ṣe rí pé eléyìí o, bàbá ẹ̀ ni o, eléyìí ẹ̀gbọ́n ẹ̀ ni o, eléyìí òun náà bí ẹ lé o, ìwọ ni àbígbẹ̀yìn o. Ṣùgbọ́n lóòótọ́ òṣèlú ó sọ ẹ́ di ẹni pàtàkì láàárín àwọn ẹ̀gbọ́n. Ìyẹn ò túmọ̀ sí pé kí ọmọ ilẹ̀ Yorùbá, ọmọlúàbí ni wá, wọ́n á ti kọ́ wọn pé ọ̀rọ̀ ọmọlúàbí, ó bá lówó ju ẹ̀gbọ́n ẹ̀ lọ o, ẹ̀gbọ́n lẹ̀gbọ́n ń jẹ́ o. Gbogbo ẹ̀ náà ti máa kọ́ wọn nínú ìpèbí fún gbogbo ìgbà tó ń fọwọ́ ń bẹ̀ yẹn. Ṣùgbọ́n bóyá náà dúró kọ àbí bóyá àwọn kan wà níbì kan tó ń tì í pé bóyá kọjú sí i kọlù, ìyẹn lè gbẹ̀kọ́ lè. Ọ̀tọ̀ níbi kan kọ́yàn, ọ̀tọ̀ níbi kó tún rẹ̀ ẹ̀kọ́.
Ṣùgbọ́n Yorùbá ní Yorùbá ní tó bá wà ní ọlọ́tí.
Ẹ̀hún náà ló máa ṣe jáde ẹ̀ nígbà míì náà kọ́ lọ kí nǹkan tó bọ́ sínú ọlọ́tí, ọ̀dọ̀ ẹnìkan ló ti máa gbọ́. Nǹkan déédéé bọ́ sínú ọlọ́tí, á ti máa gbọ́ lọ́dọ̀ àwọn ìgbọ́ lọ́dọ̀ ó gbọ́ káàkiri ni. So ó lè yẹ pé àwọn kan ló ń tì í pé ah ok, eléyìí ti ṣẹlẹ̀ báyà, sọ̀kò fún pé má foko mi dáná ọjọ́ kí lẹ́yìn ṣe gbogbo ṣé oko ẹni tọ́gbọ́ oko èèyàn ni ló máa ní má fi dáná, ṣùgbọ́n oko tiẹ̀ kọ́, ibi tó ń pè ní tiẹ̀ yìí gan, Ọọ̀ni ló láṣẹ lórí ẹ̀.
Ọ̀ọ̀ni ló láṣẹ.
Bẹ́ẹ̀ ni, torí pé kí ni orísun gangan ni ìpìlẹ̀ nǹkan. Ibi tí nǹkan bá ṣàn dé kọ́ ló ṣe pàtàkì. Ibi tí nǹkan yẹn ti ń wá ọgán, tó bá tán bẹ̀ ló burú, tó bá tán bẹ̀ kò ní ṣùgbọ́n pé púpọ̀ nítorí pé kò tán níbi tó ti ń ṣàn wá ló ṣe ń gbilẹ̀ sí, ló ń pọ̀, ló ń pọ̀, ló fi dìbò dé ààfin, tó dé Aláàfin, tó dé Ọ̀yọ́ láti Ifẹ̀ ni.
Ó dà, ẹ ṣe. Àwọn èèyàn wá ní ibi tí wàhálà wà báyìí tó sì yẹ ká wójútùú sí, wọ́n lò ní orúkọ tí à ń jẹ́, ìyẹn Yorùbá. Wọ́n ní Yorùbá kọ́, wọ́n ní Oòduà ni wá, ọmọ Oòduà ni wá. Wọ́n ní kí ló dé tá àkókò yí padà kó di Oòduà Republic, kó kúrò ní Yorùbá Nation tí wọ́n ń sọ wípé torí ọ̀rọ̀ tí ń fi ara ẹ̀ hàn báyìí o, ẹ gbọ́.
Àti Oòduà àti Yorùbá, tó bá sọ pé Yorùbá, tó bá sọ pé Oòduà, ṣùgbọ́n ìkan kan lóòótọ́ ó jìn jù kan lọ. Oòduà ó jinlẹ̀ ju Yorùbá lọ. Oòduà ó dé Argentina. Oòduà ó dé Brazil.
Ó dé Kútọ̀nù.
Àwọn yẹn àlẹ́sẹ̀ pàtì ẹ̀ láwọn yẹn. Gbogbo Kútọ̀nù, gbogbo bẹ̀, ọba bíi 34 ní ọmọ Oòduà wà ló jẹ́ náà jẹ́ mbẹ̀ tí wọ́n ní. So ká sí pé Brazil, Ecuador, Cuba, Argentina, káàkiri káàkiri, obi tó Yorùbá ò débẹ̀, bọ̀ Oòduà débẹ̀.
So pé Oòduà yẹn gan ló fẹ́ pọ́n wa lójú.
Ìyẹn gan ló pọ́n wa lójú lóòótọ́, ṣùgbọ́n àti ká gbọ́mú fọ́mọ, ká gbọ́mọ fọ́mú, kọ́mọ ṣàtìyó ni. Nǹkan tó ṣe pàtàkì ńbẹ̀ ni pé ṣé à ń lọ wájú, ṣé tẹ̀síwájú ń dé bá wa? Ìyẹn ló ṣe pàtàkì. Ṣé ibi ìjà tó ń dálẹ̀ yìí, ṣó máa mú ìlọsíwájú lọ sí fún orílẹ̀-èdè, fún ilẹ̀ àti ní orílẹ̀-èdè? So a máa sọ pé orílẹ̀-èdè Yorùbá, irọ́ o, àti ní, ṣùgbọ́n a ní ilẹ̀ Yorùbá. So fún ilẹ̀ Yorùbá.
Ní Yorùbá, torí ẹ̀yin tẹ Ẹ má bínú, torí ẹ̀yin tẹ máa ń tú, ẹ̀yin agbẹjọ́rò, ẹ̀yin amòfin tẹ máa ń tú ìtumọ̀. Ṣùgbọ́n tá a bá ní ká wò ní ìtumọ̀ Yorùbá, tá a bá sọ pé orílẹ̀-èdè, àti sọ pé bóyá country.
Ilẹ̀ lẹ́ máa
ìyẹn ibi tá a ti ń sọ èdè, ibi tá a ti ń sọ èdè, a lè pè ní orílẹ̀-èdè.
Ẹ lè pè lórílẹ̀-èdè. Tẹ bá sọ pé orílẹ̀-èdè, ẹ ti sọ pé country nìyẹn.
Ẹ̀yin lẹ máa tú bẹ́ẹ̀ torí òyìnbó ṣe ní ìjìnlẹ̀ Yorùbá.
Ilẹ̀ èdè lẹ lè pè
Ó dà, ẹ tẹ̀síwájú.
Land tàbí kingdom Yorùbá, tí wọ́n sọ pé Yorùbá kingdom.
Ṣé ẹ rántí nígbà tí.
Lábẹ́ òfin, ẹ ti ń ṣẹ̀sófin o.
Rárá.
Ẹ bá lọ pè bẹ́ẹ̀ o.
Mi ò ṣẹ̀sófin.
No, mi sọ pé yìí o.
Mo fẹ́ ṣàlàyé nǹkan.
Àwọn tó bá ń sọ pé Yorùbá nation, kí ni àdùnkùn sọ̀tún jẹ́ bẹ́ẹ̀ o.
Mo fẹ́ ṣàlàyé nǹkan kan.
Nínú Nàìjíríà o.
Ìgbà tí ààrẹ tó wà lórí ipò báyìí, Bọ́lá Ahmed Tinubu, tí wọ́n wá sí ìlú Abẹ́òkúta nígbà kan, tó sọ pé eléyìí ó wá ń sunkún lórí tẹlifíṣàn, tó ṣe pé Yorùbá nation.
Yorùbá ló kàn náà wọ́n pè.
Wọ́n dárúkọ Tẹ bá wo fídíò yẹn dáadáa.
Ẹ lọ wo dáadáa. Ẹ tó máa sọ pé Yorùbá nation kì í Ẹ kì í ṣe nǹkan tó tọ́, torí pé lábẹ́ òfin tọ́gbà rẹ sọ o.
Wọ́n mẹ́nuba. So So ààrẹ náà ti
Kì í ṣe nǹkan tó tọ́, error ni. Is an error.
Sáré ò mọ̀ tán sọ
Ọ̀hún ti dàrẹ́ ńgbà yẹn. Nísìnyí wọn lè sọ mọ́ sìn. Nígbà yẹn wọ́n yìí ń jà fún, àbí wọ́n ń jà láti dípò ààrẹ ni. Ẹ mọ̀ kí tó bá dọ̀rọ̀ òṣèlú, oríṣiríṣi káàdì lèèyàn máa ń jù lóṣèlú. Nǹkan tá ààrẹ jù nìyẹn pé ẹ wá ń bí ibi tí mo ti wá rèé o, àwa Yorùbá nation. Kò dẹ̀ sí ààrẹ tó wà lókè tó máa gbọ́ ká ṣé fẹ́ tú òkè, ṣé fẹ́ tú nǹkan ẹ̀ mọ́ mi lórí ni. Lófin pé géèmù ni ààrẹ, olóṣèlú ni bàbá ààrẹ Bọ́lá Ahmed Tinubu, number one general ni, in fact field marshal lọ́rọ̀ olóṣèlú. Èmi bẹ́rí fún wọn, mo bẹ́rí fún bàbá. Nígbà yẹn wọ́n lu èdè yẹn nítorí pé wọ́n ti rí bọ́. Nísìnyí wọn ò lè lu èdè yẹn mọ́ pé Yorùbá nation láíláí wọn lè lu mọ́, torí pé àwọn dẹ̀ ni aláṣẹ. Tó bá ń sọ pé òrìṣà, àwọn gangan ní
ní Nàìjíríà lọ́wọ́ ọ̀dà.
Tí wọn ò lè lò. Tẹ́ bá lọ ń lò ó, èèyàn ń lòdì sí òfin, torí pé kò sí òfin nínú, kò síbi kan nínú constitution Nàìjíríà tó sọ pé Yorùbá nation. Kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀. Kò sí nǹkan tó ń jẹ́ Igbo nation, kò sí nǹkan tó ń jẹ́ Hausa nation. It is nation is the country tábàlẹ̀ pé nation in Nigeria.
Mo fẹ́ kẹ́ là wá lóye nǹkan kankan o. Téèyàn bá wá sọ pé Yorùbá Republic ńkọ́?
Error náà ni.
Oòduà Republic náà ńkọ́?
Error ni, torí pé kí ni? Kò tí ì sófin tó dálẹ̀. Èèyàn lè máa Pè fún.
pè fún.
Ẹ lè máa sọ pé, ah, a fẹ́ ní Yorùbá Republic, a fẹ́ ní ìṣe pé àwa ni o, nǹkan báyìí ló nǹkan tí ò tí ì ṣe, ẹ gbọ́dọ̀ sọ pé ó ti ṣẹlẹ̀. Kò sí nǹkan tó ń jẹ́ Yorùbá Republic ń sìn, kò sí nǹkan tó ń jẹ́ Yorùbá nation ń sìn. Wọ́n kò lè máa dá lábàá. Àbá náà yìí ń dá àbá tí ò bá dẹ̀ tí ì di òfin. Tẹ́ bá lọ́ ń lójú, tágbófinró bá múyàn, wọ́n lẹ́ta sọ pé ibo lọ́kọ́ sínú òfin Nàìjíríà tá à ń lò yìí. So kéèyàn gbọ́dọ̀ ẹ èèyàn gbọ́dọ̀ sọ lọ kọjá nǹkan tó ṣe. So ìyẹn mi sọ pé ibi tá kí la bá débẹ̀, àbọ̀rọ̀ pé Oòduà ó fẹ̀ jù ju Yorùbá lọ. Táwọn sọ pé because àwọn tó jẹ́ ọmọ Oòduà, wọ́n pọ̀ ju ọmọ tá a sọ pé ọmọ Yorùbá. Tí bá dé Benin, ọmọ Oòduà náà ni wọ́n ní Benin, ní Ẹdó ọmọ Oòduà, ní Delta wọ́n wà ń bẹ ọmọ Oòduà, ní Argentina ọmọ Oòduà wọ́n wà ń bẹ, ṣùgbọ́n wọ́n lè má jẹ́ ọmọ Yorùbá. So Yorùbá bí èdè tá à ń sọ òun ni Yorùbá. Ṣùgbọ́n èmi ò tí ì ṣèwádìí dáadáa dé level yẹn, ẹ mọ̀ túmọ̀ kí ni ìtumọ̀ kan pé Yorùbá gan.
Ẹ ṣeun. Ìwádìí tí àwọn tó ń ṣe ètò ìwádìí tí wọ́n ṣe àkójọpọ̀ ẹ̀ rèé. Ọ̀kan nínú ẹ̀, wọ́n ní ní àwọn àsìkò kan eléyìí tí ìlú Ọ̀yọ́, Ọ̀yọ́ Empire àgbà náà, tí wọ́n ń tapátasẹ̀, tí wọ́n ń wọ apá òkè ọya lọ káàkiri ńgbà nìyẹn. Wọ́n ní torí ìwà wọn, torí ọ̀nà tí wọ́n ń gbà ṣe nǹkan nígbà yẹn, àwọn inú èdè àwọn Haúsá lọ́hùn, àwọn Haúsá Fúlàní ni wọ́n ti mú orúkọ yẹn, wọ́n á mú pẹ̀lú Yáríbá. Ìyẹn ni pé ọlọ́gbọ́n ẹ̀wẹ́, alárékérekè, pé so Yáríbá, ah, Yáríbá wọ́n tún ti dé o, Yáríbá wọ́n ti dé o, ló wá di Yorùbá. Ṣùgbọ́n àwọn onímọ̀ míì tún sọ báyìí, wọ́n tún sọ wípé láti inú Yorùbọ ó ní Yorùbá ti jáde. Ìyẹn jẹ́ lára àwọn àkójọpọ̀ kan táwọn kan ti ṣe.
Tó bá yẹ pé irú ìyẹn náà ni mo sọ láti bẹ̀rẹ̀ náà pé ìgbà míì orúkọ á máa ròyàn. Tó bá ní onímọ̀ ẹ̀wẹ̀, ọlọ́gbọ́n ẹ̀wẹ̀ nírú orúkọ yẹn, ṣáà lo ọgbọ́n ẹ̀wẹ̀.
Tẹ́ bá tẹ̀ sí Google gan, ó máa gbé jáde pé meaning of Yariba tàbí origin of Yorùbá. Wọ́n máa gbé jáde Yariba tó fi wá di Yorùbá. Gbogbo àwọn analysis wà lórí Google.
Ṣùgbọ́n gẹ́gẹ́ bí mo sọ pé orúkọ á máa ròyàn nínú ìwà tí Yorùbá ń wù lọ́wọ́lọ́wọ́ yìí, ṣáà kì í wù ọgbọ́n ẹ̀wẹ̀ ni. Ẹ wo irú ipe tí Aláàfin tún ṣe yìí, pé o ò fẹ́ bú ọ̀wọ̀ fún, o ò fẹ́ forí fún ẹni tó jẹ́ olórí. Ọgbọ́n ẹ̀wẹ̀ ni káwọn èèyàn kan náà tún bóyá èèyàn gbà mí á rò pé kò lè àgbọ́dọ̀ jẹ́ kó mọ̀ ọ́, o ò lè jẹ́ kó mọ̀ nǹkan kan nígbà tí ìtàn bá ti wà ńlẹ̀. Wọ́n lè fi ẹ́ ṣe lórí ìbọn, wọn fi ẹ́ ṣe lórí àwọn ẹ̀gbọ́n ẹ̀. O lè jẹ́ Aláàfin, ìgbọ́ ò jẹ́ Aláàfin Yorùbá. So gbogbo àwọn kìnìún yẹn ó ń gé dáadáa. Aláàfin Ọ̀yọ́ Náà pé kì í ṣe Aláàfin Yorùbá. So bàbá tó jẹ́ Oòduà, ó pín dáadáa pé ìwọ Olówu lọ jẹ Olówu ti Òwu, ìwọ Aláké lọ jẹ Aláké ti Ẹ̀gbá.
Ẹ̀gbá.
Nígbà kó ń lọ káàkiri.
Ọwọ́ Ọbọ̀kún náà.
Lọ́bẹ̀rẹ̀ sí lọ. Bẹ́ẹ̀ ni, ọ̀pọ̀lọpọ̀ kò tẹ̀ kò rẹ̀ sí ọmọ Yorùbá kan tí ò jáde láti Ilé Ifẹ̀.
Kò sí.
Irú èmi tí mo ń sọ̀rọ̀ yìí, Ògèrè ni mo ti wá ní Rẹ́mọ, Ìrẹ̀mọ quarters ní Ilé Ifẹ̀. Ibẹ̀ láti jáde wá ní Ìrẹ̀mọ quarters. Lágèrè. Lágèrè, ibẹ̀ ni ó pẹ̀lú kan torúkọ tí wá sí ń jáde.
Tó fi di Ògèrè.
Ògèrè.
Rẹ́mọ. Gbogbo ẹ̀ ló nítumọ̀ nílẹ̀ Yorùbá.
Gbogbo ẹ̀ ló ní ìtumọ̀, kò ń ṣe ó yẹ kó lè jẹ́ àwọn kan bá ní gbé kínní, àwọn kan sọ pé ẹ wọ́n ní kó lọ sókèèrè, ṣùgbọ́n Làgèrè yẹn gangan ló correct ń bẹ̀.
Làgèrè. Bẹ́ẹ̀ ni.
Torí pé kí ni?
Bá a ṣe ń pè é nìyẹn.
Tí gbogbo àdìjọ mọ ara wa lọ́tún lọ́tún, àfẹn tí ò bá mọ ibi tó ti wá ló máa ní pé Jókòó kó gbọ́ nǹkan tẹ́ kó gbọ́ ló máa dà mọ́ra wọn.
Tàbí tí ò gbọ́ àlàyé, tí ò gbọ́ túmọ̀.
Ọbàntà tìjẹ̀bú Òde àti Olúbàtálá àti ọ̀tàdọ́ tiwa, ẹ̀gbọ́n àbúrò ni wọ́n ṣe náà jọ kúrò nílé Ifẹ̀ papọ̀. Ṣùgbọ́n bíi Aláàfin tó jẹ́ pé jagunjagun nígbà yẹn, bẹ́ẹ̀ náà lolúbàkálà tọ̀dọ̀ tiwa jagunjagun ni. Ẹ̀ pé jagunjagun dẹ̀ lóun jẹ́ kó dúró sítòsí, á ní wá ń bí ọjọ́ nígbà má dà wọ́n dàgò lóru, súnmọ́ wájú, súnmọ́ wájú, torí pé kí ni, ẹgbẹ́ ara ò ní lélẹ̀.
Síwájú. Balẹ̀.
Á fi hàn pé irọ́ omi nígbà ọmọ jagunjagun kò bá jẹ́ òun last born, á máa gbogbo àwọn ẹ̀gbọ́n ló máa bá fà láyé sẹ́ẹ̀. Ṣùgbọ́n bàbá tó dẹ̀ ní pé ìwà ọmọlúwàbí gbọ́dọ̀ wà láàrin ọmọ wọn, kò dẹ̀ fẹ́ bà ilé jẹ́, ẹ̀yà ìwọ súnmọ́ wájú, súnmọ́ wájú, má dúró sí, má tú léka, súnmọ́ wájú, lọ òkè, lọ gbalẹ̀ tó wà bẹ́ẹ̀, lọ máa ṣe gbogbo tó bá fẹ́ ṣe bẹ́ẹ̀. Tó fi di pé oníkàkú bẹ̀rẹ̀ sí pín. Ìfẹ́ Ọlọ́run dẹ̀ tún náà nìyẹn pé kí oníkàkú lọ káàkiri ká gbilẹ̀. Ṣùgbọ́n ibi tá a gbilẹ̀ sí yẹn ò túmọ̀ sí pé àwa sọ pé gbogbo ẹ̀ náà, ibi tó ju àwa àti káṣá náà ní tilẹ̀ wà, irọ́. Ibi tó bá mọ̀dé náà Mọ̀ mọ́.
náà ló mọ̀ mọ́.
So o gbọ́dọ̀ máa sọ pé ẹ kábọ̀sì bọ́sẹ̀ tó wá jẹ́ pé nínú ìtàn, ipò bàbá yín, ipò bàbá gbogbo èèyàn ló wà. Kò sọ ọmọ tó bá yẹ lọ́wọ́ wò, ọmọ àlè ni.
Ọmọ tó bá jẹ́ lọ́wọ́ wò, ni.
ọmọ àlè
Ah, ẹ̀yin èèyàn wa, ẹ wò ó, méje méje ó ti dé tán, ó ti dé tán. Ẹ lọ máa bá wa wò ó, ẹ lọ bá wa wò ó lórí Àdìtú Èdùmàrè TV, Àdìtú Èdùmàrè TV, ibẹ̀ lẹ́ ti wò ó. Méje ni, èmi náà wà ń bẹ̀. Àwọn òṣèré ńláńlá, àwọn òṣèré tó mọṣẹ́, ẹ mọ̀, àwọn òṣèré tẹ́ pé bí ẹ bá wo iṣẹ́ wọn, wọ́n wà ń bẹ̀, wọ́n wà nínú eré yẹn. Kíní wà ń bẹ̀, Fẹ́ràn Mi wọ́n wà ń bẹ̀, Bíọ́lá Adékúnlé wọ́n wà ń bẹ̀. Àwọn èèyàn oríṣiríṣiríṣi ló kúnnú eré yẹn. Olórí ló ṣe é, Ọbáyọmí the First, àwọn ní director. Ẹ wo, ẹ lọ wo fídíò yẹn, jọ, ẹ jọ, ẹ jọ, ẹ lọ wo kẹ́ẹ̀dẹ̀ wo ipa tèmi náà kó Bẹ́ńbẹ́yẹ́kẹ́ yín náà ni. Ẹ lọ wo ipa tí Bẹ́ńbẹ́yẹ́kẹ́ yín kó nínú eré Méje tó ń bọ̀. Méje, kí làwọn nǹkan tó so mọ́ Méje? Ẹ fẹ́ mọ̀, ẹ lọ wò ó, ẹ ṣé.
Tó sọ pé Yorùbá bọ̀, wọ́n ní kò gba ẹnu ọmọ kó sọ pé màmá mi yẹn pàdé mọ́. Eléyìí tí ń sọ fún bàbá ẹ̀ pé panu mọ́, ọmọ ń sọ fún bàbá ẹ̀ pé panu mọ́. Ah, ọmọ àlè lórí ọmọ báyìí. So gbẹ́nà bóyá nítorí pé Ọ̀wọ́ Adé kábíyèsí wọ́n yìí young, wọ́n ṣẹ̀ṣẹ̀ débẹ̀, kò sí lọ́dún kan, wọ́n ṣẹ̀ṣẹ̀ débẹ̀, kò tẹ̀ tí mọ́wọ́ tó sọ́wọ́ sí ẹ táwọn èèyàn máa kọ́ má kà á sí ẹ̀ṣẹ̀ torí pé
Bọ́ wọ́n yìí ṣe ọmọ àgbérò kọ́.
50, bó ṣe máa 50 ni, àjọ jẹ́ age mate ni wá. So kí n wá sọ pé mo ti mọ̀ ju àwọn bàbá mi lọ, mo ń tọ́ra mi ní now. So ọmọ 50 years kábọ̀bọ̀ sí Canada ló ń gbé, kò mọ nǹkan tó à ń ṣe mí báyìí. Àwọn tó wà nílé gan ò tí ì mọ̀, ká sọ pé ẹni tó wà nílé òyìnbó ló fẹ́ mọ rẹpẹtẹ nǹkan tó ń ṣẹlẹ̀ nípa àṣà, nípa ìwà, nípa oríṣiríṣi. So ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Ẹ wo Ọ̀ọ̀ni náà, ó ti lọ́dún 10. Ẹni tó ń sọ̀rọ̀ fún ààfin ó lọ́ọ̀ni sọ pé kó má dá sí, kó má sọ kankan.
Kan.
Ẹ mọ̀ pé ẹnìkan mọ̀ ju kan lọ.
Ah, ọ̀rọ̀ rí o.
Ẹnìkan mọ̀ ju ìkan lọ, torí pé ìrírí dẹ̀ ló ń pè lágbà. Ó ti wà ń bẹ̀, Ọ̀ọ̀ni ti wà ń bẹ̀ lórí àpèrè ń ṣe ọdún 10.
Ṣe wá ní ọmọ tó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ primary school àtọmọ tó ti wà nílé secondary school, kíkan má gbọ́n jù kan lọ ni. Ọ̀rọ̀ tí yẹn bá dẹ̀ sọ gbàm, ó ń kó bá ní òun ní irú nǹkan tó ń ṣe yẹn, ọ̀rọ̀ tó ń dà lóru pé irú ẹni tó tẹ̀ tún fi joyè gan, irú ojú wo ló fi máa wò? Tó bá gbọ́ ápọ̀ ọmọ Ọ̀yọ́ tiẹ̀ tí wá ní ẹni tó náà fi joyè pé Aláàfin o, àmì Ọọ̀ni o, àkílódé ọmọ yìí ọmọ ọ̀dọ̀ mi ni, kì í ṣe ọmọ Ọ̀yọ́, ọmọ Ìbàdàn ni ẹni tán fi jẹ oyè. Níwọ̀n ìgbà tó bá ti jẹ́ ọmọ Yorùbá, kò sẹ́ni tí wọ́n lè fi jẹ oyè ilẹ̀ Yorùbá. Wọ́n lè mú ọmọ Èkìtì lè wá jẹ oyè lọ́dọ̀ Aláàfin, ọmọ Èkìtì lè lọ joyè lọ́dọ̀ Ọọ̀ni, ọmọ Ìjẹ̀bú lè lọ joyè gẹ́gẹ́ bí bàbá wa ní Rẹ́mọ ń bí, bàbá Kẹ́sìntìn Adébútú olóyè, àwọn ni ọ̀dọ́lé ti ilẹ̀ Yorùbá. Kí ló tàn ṣe ọ̀hún ṣe sọ pé Aláàfin àná Adéyẹmí, kí ló tàn sọ pé irọ́ ò lẹ́tà ti jẹ tí ilẹ̀ Yorùbá náà jẹ?
Ẹ àmọ́ bóyá wọ́n sì fẹ́ ṣe correction yẹn náà yẹn ọba Ọ̀wọ́adé.
Aláàfin àná Wọn sọ pé kò rí bẹ́ẹ̀.
Ó yé mi sá. Ẹ mo sọ
Ó wá jẹ́ irú òun ló máa ń sọ bẹ́ẹ̀.
Bóyá wọ́n fẹ́ ṣẹ̀ṣẹ̀ máa ṣe àwọn àtúnṣe ńkọ́.
Wọ́n ní kí ọ ń gba ọ̀rọ̀ òròmọdìyẹ lọ́wọ́ ọkú ni. Ó ní ọ̀jẹ́ kóun lọ àkìtàn kóun lọ jẹ wá ṣe ká jẹ kọjá ṣe kọ́ ṣe kárí. Tó bá fẹ́ ṣàtúnṣe yẹn kọ́ ṣe kárí. Ohun tó yẹ kí wọ́n bọ̀, tó yẹ kí wọ́n ní, ohun tó yẹ kí wọ́n ní kí kinní kan kojú bọ̀ lóhùn. Ìdàgbàsókè ilẹ̀ Ọ̀yọ́ ni wọ́n gbọ́dọ̀ lọ máa bá gómìnà sọ, kọ́ máa bẹ̀bẹ̀ gbogbo àwọn senator tó wà ní ọ̀dọ̀ Ọ̀yọ́, kọ́ bẹ̀ẹ́ ìdàgbàsókè bíbẹ̀ ń ṣe máa ṣe. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ẹ̀ kó nǹkan ní ìjọba.
Bẹ́ẹ̀ni.
Aláàfin kàn ń bẹ́ ni wọ́n ń yọ ayé ìsìn, wọ́n ti ń yọ ọba o, wọ́n lè yọ ọba lóyè o. Ayé àti wọn ní ọba tó bá kan tó bá kan ò bá wàjà, ọba kan mi ò jẹ, ayé àtijọ́ ni o.
Ayé àtijọ́ gan sígbà wo?
À ń bẹ́ẹ̀ ni.
Abẹ́lẹ̀ tàsí.
Even Aláàfin nígbà kan, nígbà tí ìwà òòjọ́ ti yàn, nígbà tó máa kó lù lọ́ba, kì í ṣe pé ó ṣígbà wò dẹni. Ẹ má káwọn máa hùwà tí ò nítumọ̀. Ó ti wá yá, àwọn máa kó sí aṣọ pupa kiri pé Ṣàngó làwọn. Ṣé yẹn ló máa kírètì ẹ̀rù? Ṣé yẹn ló fẹ́ máa kírètì ẹ̀rù? Ṣé èèyàn gbọ́dọ̀ máa sọ pé òun dẹ́rù bá àwọn èèyàn káàkiri?
Iná mọ̀ ni wọ́n máa gbé, wọ́n máa sọ fún wọn ẹgbẹ́ náà ojú náà.
Àwa gan fúnra níbi táwọn tó ti ṣẹ̀dá tàwa kánkán bí iná lèmi. Orúkọ oyè tàwa nìyẹn, iná.
Ẹ̀yin ò sì wọṣọ pupa báyìí.
Mi ìwọ́ṣọ pupa, aṣọ funfun gan ni ló máa ń lẹ́jẹ̀mọ́.
Ẹ wo, ẹ ṣeun, Barrister Yomi Ṣólánkẹ́.
Jẹ́jẹ́.
Ẹ fọ̀rọ̀ àmọ̀ràn síta fún gbogbo àwọn ọba aládé wa bákan náà àtàwọn aráàlú, torí àsìkò yìí bí ìgbà tí wọ́n ní àwọn olóyìnbó máa ń lo ọ̀rọ̀ kan kìíní kan ọ̀nà gunpowder abẹ́lẹ̀ ṣe máa ń pè yẹn wípé ilẹ̀ Yorùbá, torí àsìkò yìí oníkálukú wọn ló ní fáǹsì.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Bí Aláàfin ṣe ní ní Ọ̀ọ̀ni náà ní, kò sẹ́ni tí ò ní èèyàn kan tó ń tì lẹ́yìn. So bí àlàáfíà ṣe fẹ́ jọba, kí ni àwọn nǹkan tó yẹ kán mọ̀?
Àkọ́kọ́, ó jẹ́ kí èmi fẹ́ rọ àwọn Ọọ̀ni Rìṣà, Ọba Ẹnìtàn Ògúnwùsì, pé kán bẹ̀rẹ̀ sí pé ìpàdé gbogbo lọ́balọ́ba nílẹ̀ Yorùbá. Láàkọ́, kóníkálukú mọ ipò ẹ̀. Àkọ́kọ́ nìyẹn. Lẹ́ẹ̀kejì, kán bẹ̀rẹ̀ sí máa fún wọn ní àwọn orientation, ìdánilẹ́kọ̀ọ́ pé wá gbogbo nǹkan tó gbọ́dọ̀ wà lórí ẹ̀, bí ìlú ẹ̀ ṣe máa lọ wájú, ibi tí jurisdiction ẹ wà, bó ṣe máa lọ wájú lójoojúmọ́ ló gbọ́dọ̀ máa ronú pa ẹ̀.
ìdánilẹ́kọ̀ọ́,
Tí ò bá dẹ̀ tápẹ́ ò bá dẹ̀ ti ka bí wá sáàárín wa, à á lè pe àwọn tó yẹ ká pè kó lè ṣeé ṣe fún ẹ. Ìyẹn ẹgbẹ́ kan. Lẹ́ẹ̀kẹta, ọba kan, gbogbo ọba gbọ́dọ̀ máa mọ̀ pé wọn yàtọ̀ sí civil servant ní Nàìjíríà lónìí. Òṣìṣẹ́ ìjọba ni wọ́n o. Pé mo jọba, ó bá rò pé ó jẹba, tó bá ṣọ́ra á lọ ṣanwọ́ níbi tí ò jẹ́ kó ṣanwọ́ o. Àṣẹ tó rò pé òun gbé dání gẹ́gẹ́ bí ọba, gómìnà àti alága kánsù, àwọn ló gbé fún un. Ọ̀pá àṣẹ tó rò pé òun gbé dání, bí ẹ̀ mo ti gbọ́ ọ̀pá àṣẹ, ọwọ́ ìjọba ló wà o.
Àwọn ló ní báírò àbí pẹ́ńsù àti rẹ́sà, ọwọ́ wọn ló wà, àwọn ló kọ́. Wọ́n dẹ̀ láṣẹ nínú òwe òfin Nàìjíríà láti parẹ́. So gbogbo ọba gbọ́dọ̀ ronú pé àwọn ò ní nǹkan tó ń pè ní absolute power, pé agbára tẹ́nikẹ́ni ò lè yẹ̀wò. Wọn ò ní o.
Wọ́n á ní.
Wọn ò ní. Ayé àtijọ́ ni pé iyì lọ́ba ń forí bíbẹ́ ṣe, ọba òun, ọba òun mẹ̀jẹ̀, ọba tó bá bẹ̀rẹ̀ lénìí wọ́n á bẹ̀rẹ̀ tiẹ̀ san. So gbogbo yẹn gbọ́dọ̀ wà ní ọkàn wọn pé agbára tó wà lọ́wọ́ mi, èmi kọ́ ni mo ní, ìjọba ló ní. Ṣùgbọ́n ipò yẹn dẹ̀ rèé, ẹlẹ́ẹ̀kẹrin ni pé ipò yẹn ipò aṣojú Ọlọ́run ni. Ọba gbọ́dọ̀ máa rántí pé aṣojú Ọlọ́run, ìwà ṣé Ọlọ́run tó máa fẹ́ hùwà kó hùwà kó rò pé ṣé Ọlọ́run máa hùwà ìwà tí mo fẹ́ hù yìí, ṣé Ọlọ́run máa wúrú wà yìí, ṣé Ọlọ́run máa fẹ́ dà lúrú. So tó bá bú mọ̀ pé Ọlọ́run ò ní fẹ́ dà lúrú, ó yẹ káwọn náà dà lúrú. Táwọn máa sọ̀rọ̀ kó rò dáadáa pé ṣé ọ̀rọ̀ yìí ò ní ba nǹkan jẹ́, ìlú tó ti ń tòrò. Ìjọba àwọn ìjọba ń wò lẹ́gbẹ̀ẹ́ kan o, gbogbo wà tí àwọn ọba ń wù sí wọ́n ń wò ó.
Pé kì í ṣe pé wọ́n rí.
Kì í ju wọ́n rí o, wọ́n rí o, wọ́n kàn ń wò kéèké ẹ̀yà ẹ̀kọ́ máa ṣe tiwọn náà. Tó bá jẹ́ kí ìjọba tọwọ́ bọ̀ sí i, wọ́n á kàn pé wọ́n á gbófin kan jáde sẹ́ pé wọ́n lọ́ba kan ò gbọ́dọ̀ sọ̀rọ̀ tó bá lóde tí kù.
Ó tán.
Nísìnyí Ọọ̀ni ó rìn káàkiri, ó ń lọ sọ́dọ̀ àwọn ọba, ọ̀dọ̀ àwọn ìjọba pé ẹjọ́ ó jẹ́ kí ìjọba, ó yẹ káwọn ọba náà ní ojúṣe nínú constitution Nàìjíríà. Nǹkan tó ní í ṣe jù nìyẹn o, pé káwọn náà ní ojúṣe níbi àdúgbò wọn, kán lẹ́tọ̀ọ́ àwọn ẹ̀tọ́ kan yàtọ̀ sí pé à ń fún ní owó oṣù, kán láwọn ẹ̀tọ́ pé wọ́n máa lè dá sí nǹkan tó ìjọba ń ṣe, ìyẹn lọ́rùn ń ṣe. Ṣùgbọ́n ẹnìkan wá dé, ó ní oyè ọ̀kan lọ́mọ, ṣọ́kan lọ́mọ gan, ṣé spiritual oyè ni? Ṣé bí oyè àpọ́nlé ni? Kì í ṣe pé igbákejì Ọ̀ọ̀ni àbí náà fi jẹ ni, kì í ṣe igbákejì Ọ̀ọ̀ni náà fi jẹ, wọn dẹ̀ fi jẹ igbákejì Aláàfin. Ọ̀kan lọ́mọ ilẹ̀ Yorùbá, yes, ọmọ kan, ọmọ àkọ́kọ́ nìyẹn láàrin gbogbo wa, kò sí wọn tó burú bẹ́ẹ̀. Ẹnìkan náà ló jẹ́ ọ̀dọ́ lé, ẹnìkan ló dẹ̀ ń jẹ́ ìyálóde ilẹ̀ Yorùbá. Gbogbo àwọn ìyẹn dẹ̀rẹ̀, ta ló fi jẹ́? Ọọ̀ni.
Ló fi gbogbo wọn yẹn jẹ.
Wọ́n fi wọ́n jẹ tí ilẹ̀ Yorùbá dẹ̀ ni, kì í ṣe pé tó Oòduà lásán. Tó bá tó sọ pé tó Oòduà, ìyẹn kó tó wá bo tu Yorùbá mọ́lẹ̀. Oòduà, in fact, wọ́n dà pé wọn ọ̀rọ̀ ọ̀hún kí ronú. Ẹni tí tó jẹ́ press kí ni wọ́n sọ pé ó ní ok, àtẹ̀wá sọ̀rọ̀ pé nípa Ọ̀kanlọ́mọ ilẹ̀ Yorùbá o, Ọ̀kanlọ́mọ Oòduà làwọn fi jẹ́ o. Ọ̀kanlọ́mọ Oòduà borí Ọ̀kanlọ́mọ Yorùbá, torí pé ìyẹn rìn. Tẹ́ni yẹn bá dé Ecuador, tó bá lóhùn Ọ̀kanlọ́mọ Oòduà, wọ́n á tẹríba fún.
Wọ́n á bẹ́rí fún ni.
Bẹ́ẹ̀ ni pé Ọ̀kanlọ́mọ Oòduà ní bàbá wa lè jẹ́, aṣojú bàbá tiwa ní. Ọ̀kanlọ́mọ Yorùbá, gbogbo ẹni wá jókòó sẹ́gbẹ̀ẹ́ kan jáde, tìbí Yorùbá yín ni ẹ lọ sí Nàìjíríà, kí ló máa ṣe yẹn? Ṣùgbọ́n Ọ̀kanlọ́mọ Oòduà ló làwọn fi jẹ. Ẹni tó bá ronú dáadáa kó rò ó. Ẹ mọ̀ pé àwọn tó ń sọ̀rọ̀ láàfin Ọ̀ọ̀ni, àwọn tó ní làákàyè jù, làákàyè wọn ó ti jiná jù. Gbé wá bí ìtẹ̀tẹ̀ ń sọ yẹn, Ọ̀kanlọ́mọ Yorùbá kọ́ láàfin jẹ́, Ọ̀kanlọ́mọ Oòduà ni, Ọ̀kanlọ́mọ Orísun. Nǹkan tó túmọ̀ sí nìyẹn, Ọ̀kanlọ́mọ Orísun. Tẹ bá ti fi lè jẹ, bá ti lè fẹ́ lómi kan jẹ́ ti Yorùbá, ó máa tẹríba fún eléyìí ní tóbi tó Orísun ti wá rè. So kí oníkàlùkù tẹ̀ jẹ́jẹ́, kán sì mẹ̀dọ̀, torí pé kí ni ilẹ̀ ń yọ̀.
Ó dà, ẹ ṣeun.
Ọlọ́run á gbàdúrà wa.
Barrister Yomi Ṣọláńkẹ́, ẹ ṣeun. Ẹ jẹ́ á máa yọ̀ǹda yín torí àsìkò. Olúwatóbilọ́ba Fásùgbà lórúkọ mi, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ ń pè mí. Kí lè ròyìn ẹ jẹ́ àmọ́ lójú òpó ìsọfúnni. Fíìmù méje tèmi náà kópa ńbẹ̀, ẹ lọ wo ó, ó dùn gan. Kẹ́ ẹ lọ wo itú tí Bẹ́ńbẹ́yẹ́kẹ́ gan tó pa nínú ẹ̀. Méje yẹn, kí ló túmọ̀ sí? Ṣé èèyàn méje kan ló túmọ̀ sí ni? Kí làwọn tó so mọ́ méje yẹn? Inú fíìmù yẹn ni ẹ lọ ti wò ó lórí Àdìtú Èdùmàrè TV lórí YouTube. Ẹ máa wò ó, kẹ́ máa share ẹ̀. Ẹ má gbàgbé Àlàní Nightingale, orin wọn Ajágbégun, ẹ lọ wò ó, kẹ́ ẹ study ẹ̀ dáadáa, kẹ́ ẹ lọ wò ó dáadáa, torí kíni àsìkò give away ń bọ̀ o. Ẹlòmíì ò gba fóònù, ẹlòmíì ò gba ọ̀pọ̀ nǹkan. Ẹ wò ó, kò ní jù bẹ́ẹ̀ lọ. Ẹ máa share ẹ̀ fáwọn ẹlòmíì lóní Bẹ̀m̀bẹ̀yẹ́kẹ́.
Isnad Homes and Properties.
Estate tó fakọyọ, wọ́n talẹ̀ talẹ̀ ralẹ̀ lóríṣiríṣi. Isnad Limited, you are too much o. Ẹni bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé, kó lè fi wá mọ̀nà. Isnad lóní industrial land ó ń bẹ níbí. Bẹ́ẹ̀ fẹ́ ṣe commercial farming, ẹ má bọ̀ wá. Àní bẹ́ẹ̀ fẹ́ ralẹ̀ láti ṣe real estate, àbò fẹ́ nímọ̀ nípa bọ́ tí í ṣe, ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ tiwa. Isnad Homes and Properties, ó ta wọ́n yọ ẹjọ́. Ilẹ̀ fún ilé gbígbé ń bẹ lọ́pọ̀ yanturu. Bẹ́ẹ̀ bá wà dòwò pọ̀ pẹ̀lú ìfọkànbalẹ̀ ni, torí agbóǹtẹ̀jọba túnjó lóòótọ́. Torí náà, let's build future through real estate. Jẹ́ ń gbọ́. Isnad Homes and Properties, yeah. Real estate tó fakọyọ. Ó fakọyọ. Wọ́n talẹ̀ talẹ̀ ralẹ̀ lóríṣiríṣi. Tó jójúlówó. Isnad Limited, you are too much o.
Ẹ̀yin èèyàn mi nílé lóko àti ní gbogbo ibikíbi tí ẹ bá ti ń gbọ́ mi, tó bá jẹ́ àárọ̀ lẹ wà, ẹ káàárọ̀; tó bá jọ̀sán lẹ wà, ẹ káàsán; tó bá dẹ̀ jáṣálẹ́ lẹ wà, ẹ káalẹ́. Mo mú ìròyìn ayọ̀ kan wá fún yín ni o nípa Bembeyeke TV. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ máa bá mi wò ó. Ẹ wò ó, ní òun lèmi náà máa ń wò ó. Ṣẹ́rí tí n bá ti ń wò ó, mo máa ń gbàgbé ìrònú. Mo tiẹ̀ máa ń gbàgbé pé bóyá mo jókòó ni tàbí mo sùn tàbí mo dúró. Tẹ́yin náà bá ti ń wò ó, ẹ máa rí ọgbọ́n kan tàbí méjì kan níbẹ̀. Ẹ máa ṣe kí ni? Ẹ máa tẹ̀ sójú ẹ̀, kẹ́ dẹ̀ máa wò ó. God bless you. Bembeyeke TV. Ẹ ṣé gan.